A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Mass Burial, Mass Gloria for the Good Leaders, aka Alógúnmáṣekà. Odùduwà gbé wá, ilẹ̀ Yorùbá gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀ àtàwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tọ́lọ́run Elédùmarè bá ti ń fún yín láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín. Kí ló mú mi jáde ní àárọ̀ yìí? Kò kọjá awuyewuye tó ń lọ, torí pé awífúnni kó tó dá ní àgbà ìjàkadì máa ní. Ṣé wá rí pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nísìnyí, ó ti wá jẹ́ kí àwa kan kí a mọ̀ pé ẹ̀yin kan lẹ̀ ń dìídì fi wá rúbọ. Kẹ̀yìn náà, ẹ wo bó ṣe ń fi ojoojúmọ́ jí àwọn èèyàn gbé. Ó ti wá di normal thing báyìí nílẹ̀ Yorùbá. Ó ti wá di normal thing báyìí. Wọn wá rí ìjínigbé, wọn ò rí bí nǹkan tí ò dá mọ́. Ó ti wá di everyday business ní Nàìjíríà báyìí, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn nǹkan yìí la sọ fún yín nígbà tí election kù díẹ̀ tó ń bọ̀. A jẹ́ kẹ́ mọ̀ wípé kò kí ń ṣe ìjọba tó wà lórí ipò, kò kí ń ṣòun ló ní kó máa kidnap. Àwọn èèyàn burúkú kàbá kan wà tó jẹ́ wípé business táwọn ń ṣe nìyẹn. Nígbà tí wọ́n ti sínú gọ́ọ̀mẹ̀ntì mọ́, nǹkan kan ló ń ṣe láti lè máa fi make owó, tí wọ́n fi make millions of dollars. A sọ fún yín pé ẹ jẹ́ kí a gbìyànjú gbogbo agbára wa, kí gbogbo àjọ sowọ́pọ̀ ká divide Nàìjíríà. Ṣùgbọ́n kí la sọ̀rọ̀ yẹn sí? Ṣe lẹ́yìn kan bẹ̀rẹ̀ sí ni máa ta mọ́ wa, ẹ olè ni wọ́n, kíní kan ni wọ́n, ẹ Ìgbòho ń parọ́ ni. Mo fàsìkò yìí kí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ sì ni mo tún fi àsìkò yìí kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, àkàgbáyé adalẹ́, tẹ́ jẹ́ kí gbogbo ojú ọmọ Yorùbá là. Torí tó bá sí àwọn bàbá yìí, nǹkan tá à ń wí ìkọ́ làwọn máa wí, nǹkan á ti bàjẹ́ jìnnà. Ṣe ti gbọ́ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìmọ̀? Kàwọn agbésùmọ̀mí, kàwọn ajínigbé, wọ́n tún wọnú, wọ́n tún palẹ̀ mọ́ pásítọ̀ kan. Kò ń ṣe èyí tó ṣẹlẹ̀ ní kíní o, ìmítúni tí mo tún sọ yìí o. Again, sí ṣe mọ̀ pé ti Redeem ni tí mo sọ last, ti CAC ní ìtí mò ń sọ yìí. Bàbá yẹn ní àwọn parí ìsìn, káwọn fẹ́ sin àwọn ọmọ ìjọ kan lọ sílé, pé bójò ṣe ń rọ̀ yìí, bẹ́ẹ̀ náà ni òjò yẹn ń rọ̀ lọ́dọ̀ àwọn. Àwọn dẹ̀ ṣàwọn èèyàn lọlé, káwọn dẹ̀ máa padà bọ̀, káwọn máa lọ sílé àwọn. Làwọn ajínigbé bá palẹ̀ mọ́ wọn. Kí ló palẹ̀ mọ́ wọn sí? Wọ́n tún mú ọ̀gbẹ́ni kan tó ń ṣiṣẹ́ ọlọ́dẹ. Lẹ́yìn tó mú ọlọ́dẹ tán, wọ́n tún mú mánéjà, wọ́n mú mánéjà ilé epo tí ọlọ́dẹ ń ṣọ́. Ọba kó wọn kó bẹ̀rẹ̀ ìrìn àjò. Wọ́n kó wọn lọ sí inú deep forest tí wọ́n lẹ̀ Yorùbá. Bàbá yìí ní wọn ò fáwọn lóúnjẹ, wọn ò fáwọn lómi, wọn ò fún àwọn ní nǹkan kan. Bàbá yìí sọ débi pé ọ̀nà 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 stupid and bastard sáwọn lára.
Bàbá yìí ní àwọn bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀ wọ́n pé kí lẹ fẹ́ jẹ́ ká ṣe, ẹ jọ̀ọ́, kíní kan kíní kan. Ibi tí wọ́n ti sọ̀rọ̀ lọ ṣe ipò ti rẹ̀ mí, mi kò gbọ́dọ̀ má jáde ni, torí a ò gbọ́dọ̀ gbọ́rú nǹkan báyìí ká má jáde. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń bú wa, tẹ́ ń sọ̀rọ̀ sí wa, ẹ mọ̀ pé behind the scene ní lọ́nu Yorùbá Nation. Ṣèbí kan táwa bá sọ lórí media nìkan lẹ́yìn máa gbọ́. Àwa làwa wà nílé, from one meeting to another one, conference call ń lọ, iṣẹ́ ń lọ, iṣẹ́ ò dúró. Nǹkan tá à ń sọ fẹ́yìn èèyàn nìyẹn pé Ọlọ́run ti ń bá wa ṣe. Wẹ́ ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Bàbá tí mò ń sọ yìí, ó ṣe ẹ̀yẹ ọ̀nà gbogbo ẹ̀yìn ẹ̀bó ọ̀nà tó jẹ́ pé ó níjọ́ tóun ti délé ayé póun ò jẹ́rú ìyà yẹn rí. Ẹni ẹlẹ́ni ọ̀nà ọlọ́dẹ tó bá nílé epo, mánéjà tó bá nílé epo yẹn náà, wọ́n kidnap òun náà. Ǹgbà tó wá rí pé ọlọ́dẹ yìí, bàbá àgbàlagbà ní eléyìí, ṣó máa rówó fún wa báyìí? Kàkà kó fi sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Wọ́n wá bí pé iṣẹ́ wo ló ń ṣe? Ó níṣẹ́ ọdẹ lòun ń ṣe. Èló ní salary tó ń gbà? Ó ní 12,000. Ah, 12,000 kẹ̀? 12,000 salary ẹ̀? Ah, ó dáa, nǹkan tó máa ṣẹlẹ̀ rèé. Kìlú wo ni o ti wá? Ó ní ọmọ ìmọ̀ iná lòun, pé kódà gan pé ẹ̀gbọ́n òun ni olórí gbogbo ọ̀dọ́ ní ìmọ̀ yìí kàn fún lára. Wọ́n dẹ̀ bọ́ sẹ́yìn ẹ̀, wọ́n dẹ̀ kidnap ẹ̀. Wọ́n bọ́ ẹ̀yìn tí wọ́n ti kidnap gbogbo wọn, wọ́n fi wọ́n sílẹ̀ o. The next thing, ìkọlù wọn dẹ̀ lọ sẹ́yìn, ó dẹ̀ lọ mú okùn, ó dẹ̀ so mọ́, ó so mọ́ báyìí lọ́rùn, ó dẹ̀ fún pa. Ṣé mọ̀dí tí wọ́n ṣe fún pa? Kí bàbá mi kọ ìdí yẹn sí comment section. Wọ́n ti wò pé eléyìí kò lè rówó fáwọn eléyìí, ebi ń pa eléyìí. Ṣé léyìí tó ń gba 12,000 salary ẹ̀, ọdún mélòó ló fẹ́ kó jọ tó bá fi pé táwọn fẹ́ gbà? Ìgbà tó sọ lọ sọ́bọ̀ ọ̀ràn àwọn máa gba 30 million. 30 million kẹ̀? Ó dáa, wọ́n pa yẹn. Jìnnìjìnnì bo mánéjà àti pásítọ̀ pé ṣé wọ́n nípa àwọn náà báyìí, torí àwọn náà fún ara wọn mọ̀ pé àwọn ò lè rí 30 million tí wọ́n béèrè. Fí ẹ pé àwọn ò lè rí 30 million yẹn, ó wọ̀ wọ́n lára, ó wọ̀ wọ́n lára. Fún ẹ̀yin tẹ́ bá ẹ̀ṣẹ̀ ń join wa ní orí platform yìí, ẹ má kẹ́ bá wa follow, kẹ́ tán notification button, kẹ́ bá wa subscribe sí YouTube channel wa. Àwọn ẹni ẹlẹ́ni tó jẹ́ wípé nǹkan tó máa jẹ ló ń wá. At the end of the day, Ọlọ́run wá fi Fúlàní kan náà, Fúlàní yẹn tó gbọ́ Yorùbá dáadáa, ìyẹn ló wá ń translate gbogbo nǹkan tó ń sọ, gbogbo bí wọ́n ṣe ń pè àwọn èèyàn wọn tó wà lé. Fúlàní tó gbọ́ Yorùbá yẹn ló ń translate ẹ̀ fáwọn ẹgbẹ́ tí wọ́n jọ gbọ́ Yorùbá. Ìgbà tó ṣàfà lọ fà á bọ̀, at the end of the day, ọgbà wọ́n kọ́kọ́ béèrè 30 million àná níwọ̀n. Kódà mo sì máa play àwọn voice note kan fún wa o lẹ́yìn. Mo kàn fẹ́ sáré mú ẹnu ba eléyìí ni o. Ó sì láwọn voice note kan tí mo fẹ́ play fún wa tó jẹ́ wípé tẹ̀yìn náà bá gbọ́, kẹ̀kẹ́ mọ́pò títọ́ ọ̀rọ̀ tó jìnnà sí rọ́ ni. Wọ́n dẹ̀ gbé àwọn ẹni ẹlẹ́ni bẹ́ẹ̀ yẹn. Àwọn èèyàn wọn tó wà lé, wọ́n pè wọ́n, àwọn yẹn ò rówó. Wọ́n sáré sódò, sáré sókè, sáré sílẹ̀, wọn ò rí owó yẹn san. Ìgbà tó yá, Ọlọ́run ṣèyanu. Ẹni tó jẹ́ mánéjà àtàwọn èèyàn ẹ̀ kọ̀ọ̀kan, wọ́n sáré, wọ́n provide 5 million. 5 million yẹn, òun làwọn méjì yẹn fi bail ara wọn. Lẹ́yìn tí wọ́n bail wọn tán, wọ́n gba Páálí sìgá, wọ́n gba pack malt, wọ́n gba carton milk, wọ́n gba mosquito coil, oríṣiríṣi àwọn nǹkan, wọ́n gba torchlight, wọ́n gba battery láti lè máa fi ṣiṣẹ́ míì. Nígbà tí wọ́n ṣàmú àwọn ará bíi, at the end of the day, tó gbowó, wọ́n fi wọ́n sílẹ̀. Gbogbo àwọn nǹkan yìí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ wá ń retí pé káwa ta jẹ́ ọmọ aládé, àwa ta jẹ́ òríjìnà ọmọ Yorùbá, ẹ wá ń retí pé ká panu wa mọ́. Níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Ìjọ wo sì là ń sọ pé wọ́n lọ kidnap àwọn èèyàn ní Redeem Church? Abẹ́ ti gbàgbé tí a dẹ̀ drag Pastor Adébóyè pé up till now wọn ò sọ kankan. Èmi ò dẹ̀ tí ì rí kọ́ sọ kankan up till now. Ah ah, ìwọ Ọlọ́run wo là ń sìn tó ní ká má dáàbò bò ẹ̀mí àwọn èèyàn wa? Bàbá mi Ọlátúnjí, ẹ káàbọ̀, mo kí yín. Kẹjọ yín tí mi bá tí kì í, kẹ bá mi comment section kí n lè kí yín dáadáa, torí kò easy. Ẹ̀yin lẹ́nìkan nìyí, kíkan ní ọmọ Yorùbá ni. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa comment sí comment section ká lè kí yín. Ẹ̀yin náà, ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn wa, tó ń fojoojúmọ́ tí wọ́n fi ń pa àwọn èèyàn on a daily basis. Ṣebí bá ṣe pariwo rèé nígbà tí Pastor Adébóyè ti Redeem Church, up till now kò máa sí kankan tó ṣẹlẹ̀, nǹkan kò máa ṣẹlẹ̀ up till now. Ẹ wọ́n expect pé káwa panu wa mọ́. Wọ́n tún kúrò ní Redeem Church nísìn, wọ́n tún lọ sí CAC, CAC ní Ìmọ̀ Village. Wọ́n tún gbé pásítọ̀, wọ́n gbé ọlọ́dẹ tó ń ṣọ́lé epo, wọ́n gbé mánéjà lé epo. Ọmọ ọlọ́dẹ wọ́n padà nù nígbà tí wọ́n rí pé òun ò lè rówó san. Ṣé bá a ṣe fẹ́ máa continue lélẹ́yìí? Tálámọ̀ tó kàn, tálámọ̀ tó jẹ́ next person? Awífúnni kó tó dání, àgbà ìjàkadì ni. Oyè tó kun ará Ọ̀yọ́ ó ń bọ̀ wá kun ará Ẹdẹ. Tí wọ́n kan bá wò pé olówó ni ẹ́, ọlọ́lá ni ẹ́, kàn lè jí ẹ gbé, wọn ò lè ṣe gbá, wọn ò lè ṣàwo, tó wá torí ẹ̀ tó fi àwọn tó mọ̀ pé wọ́n jẹ́ less privilege, káwọn common people, káwọn masses, ó fi wọ́n sílẹ̀ kó máa fojoojúmọ́ jí wọn gbé, kó máa fojoojúmọ́ pa wọ́n. Ìwọ nu Ọlọ́run nu, ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Àbí ìwọ Ọlọ́run wo lèèyàn ń sìn nígbà tí wọ́n ń pa àwọn tí ẹjọ́ jẹ́ lẹ́sìn kan náà, tí wọ́n kò tí wọ́n ń ṣe lẹ́sìn kan náà lásán, ẹni tó jẹ́ ọmọ ọjọ́ ẹ, wọ́n ń fojoojúmọ́ pa wọ́n bí èèrà, wọ́n ń fojoojúmọ́ pa wọ́n bí ẹ̀fọn? You never say anything and you claim to be a man of God. You claim to be a man of God. What do we say to that? Ìgbà tí Jésù wà láyé, kò lájú ẹlẹ́kọ̀ọ́ máa pa àwọn ọmọ ìjọ ẹ. Ìgbà tí Jésù wà láyé, táwọn ọmọ ẹ̀ bá wọ wàhálà, ó máa ń sáré dá sí ni. Ìgbà tí Jésù wà láyé, ó sọ̀rọ̀ kan, ó ní tó bá láṣọ méjì, tó bá rẹ́ni tí ó láṣọ kankan, wọ ìtòwọ̀ sọ́rùn, ìtò ìtì wọ̀ mú fún ẹni tí kò láṣọ rárá tó wà níwòwò bọ̀. Ẹ̀yin pásítọ̀ ọjọ́ ìní yìí, ó ṣe mí láàánú, àìtí gbọ́ kí CAC náà sọ kankan up till now. Ǹgbà tí ẹni tí wọ́n jí gbé tó máa sọ̀rọ̀, ó ní àwọn tí wọ́n jẹ́ ọmọ ìjọ òun, wọ́n sáré lọ sí police station, wọ́n lọ fẹjọ́ sùn. Ǹgbà tó máa fẹjọ́ sùn ní police station, kí làwọn ọlọ́pàá sọ? Àwọn ọlọ́pàá sọ pé kò sépo nínú mọ́tò. Imagine! Ṣé bá ṣe fẹ́ continue rèé? Ǹgbà táwọn ọlọ́pàá, ǹgbà tí màá yẹn máa sọ̀rọ̀, ó ní àwọn ọlọ́pàá sọ pé àwọn ò l'ammunition, pé kò sí weapon táwọn máa fi lé àwọn kidnapper. Ọlọ́run ṣe, ẹni tí wọ́n jí gbé ló fẹnu ẹ̀ sí, èmi kọ́ mo fẹnu mi sọ. Tábà sọ pé Masbi ló sọ pé no reality nìkan tèmi sọ fún yín yìí, tí evidence rẹ̀ wà.
Evidence ẹni tó sọ ó wà. Ẹni yẹn sọ pé ìgbà táwọn ọmọ ìjọ òun lọ police station lóru yẹn tí wọ́n lọ report, àwọn ọlọ́pàá sọ pé kò sépo nínú mọ́tò, pé àwọn ò dẹ̀ tún ní enough weapon láti face àwọn kidnapper. Then kí lọ́lọ́pàá wá ń ṣe nílùú? This the same ọlọ́pàá, àwọn ọlọ́mọ arọ́mọ yahoo tó máa molest ẹ̀, tó máa brutalize ẹ̀, tó máa ṣe bẹ nípa àwọn jẹ́ nǹkan wájú ẹ̀, tẹ́ máa extort ẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ tẹ gbà gangan, tó bá gbede, tó bá gbéṣẹ́ tí ẹ gbà, iṣẹ́ tẹ gbà, tó bá gbede báyìí, ẹ ní lè ṣe é. Nàìjíríà ti wá di ìlú tó jẹ́ wípé everybody kọ̀wé pòun kọ́ lè ṣe nǹkan tó wù ú. Ó ní fídíò kan náà tí mo ní lọ́wọ́ tàwọn kidnapper méjì tí wọ́n jíyàn gbé tó fún ẹnìyẹn lóyún. Àwọn Nigerian Army dẹ̀ ń bá sọ̀rọ̀ bí n pé nǹkan tó ṣe dáa. Wọ́n bí n pé ẹ ṣé na you give her belle? Ṣé na two of you give her belle? Ẹ ṣé we beat you? Ṣé we touch you? Ṣé we ṣe kíní kan kíní kan? Wọ́n pamper àwọn criminal, wọ́n pamper àwọn criminal. Àkà àwọn méjì, wọ́n fóbìnrin kan lóyún. Ọwọ́ àwọn army tẹ̀ wọ́n, wọ́n bí wọ́n pọ̀ mọ̀ lúbo ni wọ́n kọ́nàmọ́ Niger làwọn ní àwọn méjèèjì, kọ́nàmọ́ Niger Republic làwọn. Ẹ̀ẹ́n Nigerian Army wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé oṣù ọ̀pọ̀ wọ̀ ló fún lóyún? Ṣoṣù ọ̀ṣà pẹ̀yìn lẹ fún lóyún? Ṣẹṣú ọ̀ṣà kóṣù mélòó ẹ ti jí gbé? Ìkan ní 6 months, ìkan ní 3 months. Ó ní, "Are you sure it's 3 months? If I found out it's not 3 months, kìnnìkan kìnnìkan, is it 6 months? Is it kìnnìkan months? Is it igba months? Is it àwọ?" Ẹ inú ẹ̀wọ̀ bọ́ ṣe ń bá kidnapper sọ̀rọ̀, ẹni tó jíyàn gbé, tó bà career ẹni ẹlẹ́ni jẹ́. Èèyàn méjì, wọ́n ń rape obìnrin yẹn continuously débi tó fi lóyún. Wọ́n dẹ̀ tún sì jọ ń bá sùn. Nigerian Army dẹ̀ ń bá sọ̀rọ̀ bíi pé wọ́n ń bá ẹni tó ṣe nǹkan tó dáa sọ̀rọ̀. Ara àwọn ìdí tí àwọn criminal ṣe lè tán nílẹ̀ Yorùbá nìyí, tí ò ṣe lè tán Nàìjíríà. Ṣebí àwọn nǹkan tí bàbá wa Adébánjí Akíntóyè, bàbá wa Chief Sunday Igboho, ṣebí nǹkan tí wọ́n torí ẹ̀ dìde lélẹ́yìí, táwọn ọmọ àlè kan tó ń ṣẹnu mọ́yánmọ́yán, tó ń ṣẹnu yánmayànmá, tó ń ṣe bẹ nípa àwọn gbé owó fún Chief Sunday Igboho. Ta ló kò sẹ́ni tó rán Chief Sunday Igboho ṣẹlẹ̀ Yorùbá. Ìfẹ́ tí bàbá wa Chief Sunday Igboho ní sí àwa ọmọ Yorùbá, ìfẹ́ yẹn ló yẹ kó máa ṣe nǹkan tí wọ́n ń ṣe yìí. Ọlálítì top guy, welcome sir. Ọlálítì top guy, God bless you. Ẹ̀yin tẹ́ bá tí follow page, kẹ́ bá wa follow ẹ̀, ẹ kẹjọ bá wa follow ẹ̀ lórí YouTube channel wa, Masbi TV. Ẹ má gbàgbé àti subscribe, kẹ́ like, kẹ́ fún wa ní super chat, kẹ́ fún wa ní super sticker. Ẹ jọ̀ọ́, it's very important. So ìjínigbé ó ti di normal thing lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ dẹ̀ expect pé àwa ọ̀dọ́ tó rí wá pé ta mọ̀ pa lọ́jọ́ wájú, ẹ dẹ̀ expect pé ká dákẹ́. Báwo lèèyàn ṣe fẹ́ dákẹ́ sírù nǹkan bẹ́ẹ̀ yẹn? Báwo la ṣe fẹ́ dákẹ́? Mo máa ń sọ, tẹ bá rí anybody, anybody ni mo sọ, tó ń support one Nàìjíríà, ẹ listen sí wo ẹni yẹn, kò sọgbọ́n máa look stupid. Kò sí béèyàn ṣe fẹ́ defend Nàìjíríà tí ò ní look stupid. Confirm, mo sọ fún yín o. Nísìnyí báyìí, ó ti di pé nílẹ̀ Yorùbá, téèyàn bá ń rìn, kó máa rìn tìfura tìfura. Nílẹ̀ Yorùbá, téèyàn bá ń rìn, ó ti di kéèyàn máa rìn tìkanra tìkanra, tìfura tìfura. A ti sọ fún yín, ìwọ tó gùn bá yé, tó mọ̀ nípa ẹ̀ dáadáa, tètè lọ máa ṣe sára. Tàbí ìwọ tó wá láti ìdílé àbáláyé, tó wá torí ẹ̀sìn àjòjì, tó wá gbàgbé ìṣẹ̀ṣe, wọ́n á kọ̀ pa ẹ́ tú ẹ́. Ó máa kú bí eṣinṣin. Ó máa kú bí kíni? Ó máa kú bí eṣinṣin. Ó máa kú, ó máa kú bájá ṣe ń kú tòun tògbóró. Ilẹ̀ Yorùbá ò safe mọ́. Ilẹ̀ Yorùbá kò safe, is no longer safe. Àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ panu mọ́ like everything is okay. Bàbá mi Àyànṣọlá Joshua, mo kí yẹn káàbọ̀ sórí ètò wa. Kẹ́ máa bá wa pín. Ẹ jọ̀ọ́, bẹ́ ṣe wọlé, kẹ́ máa bá wa pín. Ẹ jẹ́ kí fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral. Èrè kí ló fẹ́ jẹ́ fáwọn ọmọ Yorùbá nígbà tí Tinubu bá parí ọdún 4 àbọ̀dún 8 tó fẹ́ ṣe, tá bá tún padà sóko ẹrú, á wá jẹ́ from fire to fry pan? Ṣé mọ̀ pé àwọn Haúsá ló fẹ́ fọ́ lójú, káwọn Fúlàní wọn ò fọ́ lójú o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ni wọ́n ń rí o. Bó tiẹ̀ jẹ́ pé àwọn lọ bẹ̀rẹ̀, ṣé mọ̀ pé automatically tí Tinubu bá kúrò ńbẹ̀ after 4 years or 8 years, tó bá kúrò ńbẹ̀ tán, tó bá tún padà bọ́ sọ́wọ́ Fúlàní, ṣé mọ̀ pé tí Yorùbá ti bá bẹ́ẹ̀ yẹn, automatically tí Yorùbá ti bá, torí pé nǹkan táwa ọ̀dọ́ ń fẹ́ kò kí ṣe president. What we want is our own sovereignty. We want to go back to our heritage. Ẹ mọ̀ ṣe lọ́pọ̀lọpọ̀, ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá ti wà láti bí abi million million years ago. Nílẹ̀ Yorùbá ti wà, ilẹ̀ Yorùbá ti wà láti kọ́ ṣe, láti bẹ̀rẹ̀ kí Nàìjíríà tó dé. And wọn ò dẹ̀ bí yálà ìyá Fúlàní kankan re kó sọ pé òun fẹ́ wọlé Yorùbá, òun fẹ́ ṣe mọ́yànmọ́yán, òun fẹ́ ṣe yánmayànmá. Kò sí Fúlàní tí wọ́n bí yálà ìyá ẹ̀ re. Ṣùgbọ́n àwọn olórí wa nílẹ̀ Yorùbá lè níyì, torí nǹkan tí wọ́n máa jẹ, wọ́n ti gbà kan tó fẹ́ jẹ́jẹ́. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé kò sí nǹkan tá a lè ṣe tó máa dàbí ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ sọ fún mi, bó ló wà nílẹ̀ Yorùbá lè níyì tí wọ́n ti kí ń jíyàn gbé? Bó ló wà nílẹ̀ Yorùbá lè níyì tí wọ́n ti kí ń jí àwọn èèyàn gbé? Ó ń jí àwọn èèyàn gbé on a daily basis. Ó ti wá di normal thing. Kò wá jọ àwọn ọba wa lójúmọ́, kò jọ àwọn politician wa lójúmọ́, kò jọ àwọn security agency lójúmọ́, kò jọ àwọn politician, kò jọ anybody lójúmọ́. Àwọn pastor, àfáà ńláńlá, kò jọ wọ́n lójúmọ́. Wọ́n ti rí bí nǹkan tó tọ́. Ṣé tó bá jẹ́ pé ọmọ ìkọ́nú àwọn ọba ilẹ̀ Yorùbá ni wọ́n ń gbé, kò tiẹ̀ lè dùn mí, torí pé wọ́n ń gbé àwọn ọmọ, wọ́n ń gbé àwọn ọmọ tiwọn náà. Àìmọye ọba tó jẹ́ pé Fúlàní ló pa nílẹ̀ Yorùbá, àìmọye baálẹ̀ tó jẹ́ àwọn Fúlàní ló pa nílẹ̀ Yorùbá. Ẹ̀kọ́ ń dójú tilẹ̀ Yorùbá ni. Ìṣẹ̀lẹ̀ kọ́ ń dójú tilẹ̀ Yorùbá. Wọ́n fi yín joyè àwòdì, ẹ̀ lè gbẹ́dìyẹ. Tó wá dẹ̀ jẹ́ pé ká cancel ọba nílẹ̀ Yorùbá, ká cancel pásítọ̀, ká cancel àwọn àfà, ká cancel ẹni tí ẹ̀sìn, ká cancel political post, because ẹni tó bá jẹ́ ọba, ó wà níbẹ̀ láti dáàbò bo àwa ọmọ Yorùbá ni, kò ṣe pé láti máa tà wá fún Fúlàní. Tá bá sọ lọ sọ́bọ̀, wọ́n máa ní ẹ ọ́n ní kí n sọ̀rọ̀ kọ́ wá gbé mi. Ṣé wọ́n mọ̀ pé ìlú ti yàtọ̀? Ẹ civilization era, tó bá jẹ́ civilization era la wà, then ká má jọba mọ́lẹ̀ Yorùbá, àbí ká má jọba mọ́? Ẹ mọ̀ pé àwọn tó ń kidnap, tó ń ṣe gbogbo ẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, ó ní backup àwọn northerners elders lọ́wọ́, àbí? Ẹ sọ fún mi, Ó ṣẹlẹ̀ ilẹ̀ Haúsá náà bọ̀, kò tó tilẹ̀ Yorùbá. Ẹ ní gbọ́ kí wọ́n sọ kankan. This the same ọlọ́pàá tí wọ́n pè, tí wọ́n ní wọ́n jíyàn gbé, kó wá bá wọn rescue ẹni yẹn, àwọn ọlọ́pàá kan náà yìí, àwọn ọlọ́mọ arọ́mọ yahoo tó máa lè kó mọ́, tó máa alẹ̀ mọ́, tó máa ránṣán mọ́. Kidnapper lọ pé wọ́n kọ́ wá fèsì yẹn tí wọ́n lè fèsì, tó ń ṣe bí olórí burúkú, tí wọ́n ní kò ṣe pónu mọ́tò. Àwọn ò ní weapon, but ẹ ní weapon tẹ́ lè fi alẹ̀ mọ́ àwọn ọmọ yahoo, ẹ ní weapon tẹ́ lè fi alẹ̀ mọ́ àwọn tó ń ṣèkan tí ó tọ́ nílùú. Ẹ mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì fúnra ẹ̀, òun ló dá gbogbo wàhálà tó wà ńlẹ̀ ilẹ̀. Ó dẹ̀ wà political. Yes, gbogbo ẹnu ni mo fi ń sọ, if you kill me, you can't kill the spirit. Mo ti máa ń sọ more than 14 years ago. This is 2022. Mo dẹ̀ ti ń sọ láti 14 years ago pé if you should kill me, thousand people like me will rise. Kò wá kí n ṣe thousand mọ̀ báyìí, million wà ní báyìí. It's now million people like me. Kábọ̀ sí bọ̀ sí, Ọlọ́run tó gbèrú àwa yìí dìde kò lè fẹ̀mí wa lé yín lọ́wọ́, torí pé Ọlọ́run gan mọ̀ pé ìṣe yín là ń gbà ṣe. Ẹ̀yin tẹ́ jẹ́ olórí wa nílẹ̀ Yorùbá. Okay, for example, irú bí wọ́n ṣe kidnap pásítọ̀ yìí nísìnyí, ti CAC, ti Redeem là ń sọ tẹ́lẹ̀, ti CAC náà tún ti ṣẹlẹ̀ báyìí. Ti pásítọ̀ yìí nísìnyí, bí wọ́n ṣe lọ jí gbé, tí wọ́n dẹ̀ tún gbé ẹnìkan tó jẹ́ mánéjà lépo, tó mú ọlọ́dẹ tó pa. By now, ó jẹ́ kí, to my own understanding, gẹ́gẹ́ bí ẹni tó bá ní human feeling, ó jẹ́ kí ọba bẹ̀ yẹn, kọ́ba yẹn ti pàṣẹ pé ẹ̀yin ọ̀dọ́, ó yẹ kán sínú gbó. Ṣáwọn tó jí gbé, ṣé wọ́n mọ ibi tí wọ́n gbé àwọn lọ ni? Tọ́ba tiẹ̀ wá bá wọn bẹ̀ mọ́, sọ̀ráǹdì yẹn náà lọ máa wà. Tó bá yá, kẹsàn pé àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ọ̀lẹ ni wá. Kẹwàá Àmọ̀tẹ́kùn, kẹ wo bó ṣe ń pa wọ́n bí ẹran, bí àwọn Fúlàní ṣe ń pa wọ́n bí ẹran. Ìgbà tó jẹ́ pé ẹ ti ti òṣèlú bọ̀, yes, ẹ ti ti òṣèlú bọ̀, kí ló dé támọ̀tẹ́kùn ò lè lo AK-47? Ẹ jẹ́ ká wò, kí ló dé tí Àmọ̀tẹ́kùn tí wọ́n lè jẹ́ kó lo AK-47, tó jẹ́ ṣakabùlà ló ń gbélé wọn lọ́wọ́, àti pump action? Pump action tó bá gbàjù ní mẹ́fà tàbí mẹ́sàn-án. Kí ló dé tí Àmọ̀tẹ́kùn àti àwọn vigilante So Safe, kí ló dé tí wọ́n lè lo? Kí ló tí wọ́n ẹni tẹ́ bá fẹ́ jẹ́ kó gbébọn, kó má wulẹ̀ gbé? Èkèwo ni kéèyàn máa ṣe mọ̀ pé ṣakabùlà tẹ́ ń gbé fún àwọn ará bíi pẹ̀lú àwọn bọ̀n wèrè tẹ́ ń gbé fún wọn, ó dàbí ìgbà tẹ́ pè wọ́n kọ́ wá kú ni. Yes, lójú tèmi, kìbọn tẹ́ gbé fáwọn vigilante Àmọ̀tẹ́kùn, ó dàbí ìgbà tẹ́ bá pè wọ́n kọ́ wá kú ni, because ẹni ok kọ́nà kidnap bí kan sí kò mọ àwọn tó wà ń bẹ̀. Kìbọn ẹ̀kẹ̀dẹ̀ rí kò kọjá three loader or kọ six loader. Tó bá débi táwọn Fúlàní wà, tó ya jáde, tó yín gbàgbà gbà gbàgbà gbà gbàgbà gbà gbàgbà gbà, kó tó sọ pé ó tún reload, kó o mọ̀ pé àwọn Fúlàní ti pa ẹ́, ó mọ̀. But tẹ́ bá fún wọn ní AK-47, ẹ máa rí pé àwọn Àmọ̀tẹ́kùn yìí, wọ́n máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Àmọ̀tẹ́kùn tẹ́ rí tí wọ́n ń complain, wọn ò lè sọ síta ni. Káwọn So Safe Corps náà kán gbé one loader fún wọn, tó bá ń yẹyẹ kan gbòòlà, òkọ́ tó ẹ̀ máa ṣẹ lórí, wọ́n á fi mí sí kí wọ́n tó dé, kí wọ́n tó bá wọn tó fẹ́ yìn, wọ́n á ti pa wọ́n dànù.
Kí ló dé táwọn local security ilẹ̀ Yorùbá, ṣebí security la pè wọ́n, kí ló dé tí wọ́n lè lo AK-47? Kí ló dé tí ẹ lè gbé nǹkan tó bá fẹ́ fún wọn? Ṣùgbọ́n àwọn Fúlàní herdsmen tó ń jíyàn gbé kọ́ lè lo AK-47, kọ́ lè lo RPG, kọ́ lè lo revolver, wọ́n lè lo any, kọ́ lè lo machine gun. Wọn hide ẹ̀ náà, ojoojúmọ́ ni wọ́n fi hàn wá. Everyday lọ́n upload ẹ̀ sórí Facebook kárí. Ṣèbẹ́yìn náà ń rí, gbogbo wa lájọ́ ń rí lórí social media. Bó ṣe upload ẹ̀ social media kárí, wọ́n fi hàn wá nípa ẹ̀wọ̀ wà lẹ́ o, tẹ́bá wa máa pa yín o. Ok, ṣẹ́ni tí ìjọba gbé pump action fún tí ò ju bí abi three loader lọ, tó fẹ́ lọ fèsì ẹ̀, tó gbé AK-47 dání, tó jẹ́ pé ọ̀tá tó wà ní AK-47 pọ̀ ju ẹni tó gbé ṣakabùlà àní lọ, ẹ̀dẹ̀ expect pé fẹ́ mú kidnapper? Apart from pé spiritual side, pé àwọn ọmọ Yorùbá pé a ní nǹkan ìbílẹ̀ which is our own personal property. Ara àwọn ìdí tá a ṣe ń sọ leléyìí wípé ẹ jẹ́ ká dá dúró. Tá a bá dá dúró tán, a máa ṣe gbogbo necessary things fáwọn security wa. Security máa tight. Ẹ lọ sílẹ̀ Haúsá, ẹ máa ráwọn security tí wọ́n tiẹ̀ wà registered tó ń parade ara wọn pẹ̀lú AK-47. Ok, ẹ wo Àsárí Dòkunbọ̀ tó wà ní Kalabari, ẹ wo bó ṣe. Ok, ṣe fẹ́ sọ fún mi pé àwọn DSS ò rí fídíò tó ṣe tó gbé AK-47 jáde lórí live transmission? AK-47 àti AK-49 méjèèjì ló gbé jáde live and direct. Kọ́ máa ṣe kọ́kọ́ fún wọn, máa ṣe kọ́kọ́ fún Àsárí Dòkunbọ̀. You expect us to continue to die? Never. Àwa ọmọ Yorùbá, bèbí ti ṣẹ́jú. Ẹ̀yin náà ẹ máa ń rí àwọn nǹkan tí bàbá wa Kóìkí Media máa ń sọ. Kóìkí Media máa ń sọ, àtàwa kọ̀ọ̀kan náà máa ń sọ wípé ẹ wo àwọn security lóyìnbó, ẹ wo security lóyìnbó. Ṣé lè fi security UK, ṣé lè fi wé ti Nàìjíríà ní gbogbo ọ̀nà? Ó níjọ́ kan tí bàbá wa Kóìkí Media tó ń ṣe live transmission, tí a dẹ̀ ń ráwọn ọlọ́pàá tó ń kọjá lọ kọjá bọ̀, aríbọ́ ṣe wà equipped, aríbọ́ ṣe wà equipped. Ah, bàbá mi ò ṣe ọmọ àlè. Kóìkí Media ọ̀lọ́ wọlé yìí kọ́ ṣọmọ àlè. Àwọn náà lọ bá mi ṣe àwọn fídíò yìí. Òkè kó yẹ inú ẹ wá wò. Ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn wa. Wọ́n ti wá sọ di normal thing, kò jọjú mọ́. And you expect peace to be in that type of country? Ẹ wo àwọn ọlọ́pàá UK, kẹwàá àwọn nǹkan tó gbé dání, ẹ wo mọ́tò tó fún wọn. Ẹ ok, ṣe lè lọ pé ọlọ́pàá UK, kọ́lọ́pàá UK máa sọ fún yín wípé ẹ à ká lè pónu mọ́tò ni? Ṣọlọ́pàá UK lè sọ fún yín wípé ẹ a ò ní ọta àbọ̀n ni? Ṣọlọ́pàá UK ṣó lè sọ fún yín wípé ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní kékeré? Ọlọ́pàá UK, tẹ́ bá ti lè pè wọ́n emergency, kẹ́ máa pè wọ́n direct ni, within 10 minutes wọ́n máa débẹ̀ yẹn, both helicopter, both nílẹ̀, anyhow bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Tó bá jẹ́ UK ni wọ́n ti kidnap pastor yẹn, kílẹ̀ tó mọ́, wọ́n máa mú àwọn tó wá kidnap yẹn, because bẹ́ẹ̀ ṣe pè tẹ̀sán mọ́ pé kidnapping scene, káwọn títí kidnap máa wọlé wá, helicopter náà bẹ̀rẹ̀ sí ni máa wá wọn káàkiri lálẹ́ yẹn with halogen light. Àtinú helicopter yẹn, ó ní àwọn náà tó máa tàn tó jẹ́ pé gbogbo lẹ́lẹ̀ máa mọ́lẹ̀ bí ọ̀sán. Ah, you dey whine car, you dey whine me. But ẹ̀yin èèyàn wa, ẹ ò fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀.
Ẹ fẹ́ òótọ́. This the same Koiki Media tí wọ́n ń fi gbogbo àwọn nǹkan ìran wá. As a matter of fact, when it comes to education, Koiki Media is number one. When it comes to exposure, gbogbo àwọn nǹkan báyìí ni bàbá wa Ọláyọmí Kóìkì ni wọ́n ń gbé jáde fún wa tá à ń rí. This the same Kóìkì, òun lẹ́yìn olórí burúkú kan tí ẹ̀ ní life, òun lẹ tún fọ̀rọ̀ gún lára. Tí ó bá kí ń ṣe pé ẹ dìtẹ̀, ẹ ṣe gbogbo ẹ̀, ọ̀nà tí Kóìkì Media là fún Yorùbá Nation yìí, mo fi Ọlọ́run alàyè fi búra fún yín, tó bá jẹ́ pé ọ̀nà tí Kóìkì tọ̀, tí wọ́n là sílẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tó bá jóun là ń tọ̀ lọ ni, tí ẹ̀yin olórí burúkú tẹ jáde tẹ́ ń dìtẹ̀, torí pé kò kí ń ṣe ẹ̀yin tẹ torí ẹ̀ tẹ́ ń takò nǹkan tó ń sọ tẹ́jẹ̀ kó wọ̀, tó bá jọ́nà tó láyẹn là ń tọ̀ ni, Onítìrí ò lè wá kó rí dúró, torí kó ní tìrì kó tiẹ̀ tó dọ̀dọ̀ bàbá Bánjí Akíntóyè, akọ́kọ́ déwájú Kóìkì Media náà, wọ́n á interview ẹ̀, wọ́n á yẹ̀ wò ṣó ẹ kó ṣó fit àti bá wa ṣe. But ẹ̀yin èèyàn kẹ fẹ́ràn ọ̀rọ̀ bàbá ọlọ́dẹ tí wọ́n pa yìí nísìnyìí, ó ti kú gbé o. Wọ́n sokùn mọ́ lọ́rùn, wọ́n dẹ̀ fa okùn yẹn, wọ́n ṣe báyìí, ó nà báyìí, tẹ́mi fi bọ́ lára ẹ̀. Àwọn Nàìjíríà hunter káwọn bóyá ọlọ́dẹ oko ni wọ́n ní o, bóyá àwọn hunter ni wọ́n o, bóyá àkàgbẹ́kọ̀yà ni bàbá tó wá ń ṣọ́ lepo yẹn nísìn. Ó jẹ́ kí ẹni tó head gbogbo àwọn ọlọ́dẹ kó ti sọ̀rọ̀ síta báyìí. Ó jẹ́ kí ọba ìlú yẹn ti pàṣẹ bóyá ẹ̀kan sínú igbó. Wọ́n ti interview ọba yẹn náà, kọba yẹn ti sọ̀rọ̀. Ó ní ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní wípé bàbá yẹn sọ̀rọ̀, mo dẹ̀ mi rí, mo rí lójú bàbá yẹn pé bàbá yẹn understand òótọ́, but kò gbọ́dọ̀ sọ. It's written all over his face. Ìyẹn ọba yẹn, nígbà tó lọ interview ọba, "Bàbá, kí lẹ rí sí nǹkan tó ṣẹlẹ̀?" Ọba yẹn fẹ́ máa sọ bí pé kò ṣẹlẹ̀ rí ìlú yẹn. Ọba yẹn sọ̀rọ̀ in support of the government so that wọn ò ní sọ pé yọ wọ́n kúrò níjọba, wọn ò ní sọ pé yọ wọ́n kúrò lórí àlééfà ọba. Ìgbà tá a bá lè sòótọ́, tá a bá lè ṣe lọ́ba tì, kí la wá ṣe lórí ipò ọba? Kí là ń ṣe lórí ipò pásítọ̀? Kàbí sẹ́mọ̀ túmọ̀ pásítọ̀ ni? Ẹ wò ó, kíkiní máa gùn jù, a ti wà ní 38 minutes, kó má gùn jù. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa, kẹ́ bá wa follow page, kẹ́ dẹ̀ má gbàgbé láti subscribe sí Masbi TV, kẹ́ dẹ̀ má gbàgbé láti fún wa ní super chat, super stickers. Ẹ má gbàgbé kẹ́ fi support wa. Fẹ́yìn tí ẹ bá ní any tangible information tàbí kọ̀ọ̀kan tẹ́ fẹ́ bá wa sọ, kẹ́ pè mí sórí phone number tí mo máa ń fi sílẹ̀. Tó bá ní any information tẹ́ fẹ́ fún wa, tẹ́ fẹ́ jẹ́ kó bọ́ síta, ká pariwo ẹ̀ síta, kẹ́ lè pè wá sórí 08176034216. Prince Adékúnlé, mo kí yín o. Prince Adékúnlé, káàbọ̀ sórí ètò. Kẹ́ lè pe nọ́mbà tí mo pè tán yìí sí 08176034216. Ẹ pè wá sórí nọ́mbà yẹn tẹ́ bá ní kankan, bóyá wọ́n jí èèyàn gbé lérí àyín ni o, bóyá bákan bákan ni o, anything, be free to call us, ká bá yín pariwo ẹ̀ síta. Táwọn ọba yín tí wọ́n bá lè gbé fún newspaper, àwa máa bá yín gbé síta. Nǹkan táwa wá fún nìyẹn. So a ò ní rí jù báyìí lọ, kó má bàa gbòjù. Ẹ bá wa pín fídíò yìí kó lọ viral, kẹ bá wa comment, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ jẹ́ kó lọ viral kí àwọn èèyàn mọ̀, kí wọ́n gbọ́ òtítọ́. Bóyá àwọn tẹ́yìn tún máa share ẹ̀ fún, bóyá àwọn lọ́ máa wò ó tó máa ronú pìwàdà.
Tí nǹkan tó ń ṣe wá lẹ̀ Yorùbá tó máa fi bọ́ sí normal thing. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má gbàgbé láti bá wa pín. God bless you all. Ẹ ṣé, àdúpẹ́ gan ni. A kí gbogbo ẹ̀yin tẹ́ jókòó, tẹ́ bá wa wo ètò ìní, àtọkùnrin àtobìnrin, everybody, gbogbo yín la kí. A tó máa máa retí yín lórí next show wa. Kẹ́ má ṣàlàyé subscribe sórí page yìí so that tá a bá tún máa gbéde, because ó ní voice note kan tí mo fẹ́ play, but ó ti ń gùn jù, ó ti wọ 40 minutes báyìí, so mi ní fẹ́ jẹ́ kó gùn jù so that kó ba lè trend. So màá lọ sí, máa padà wá in the next one hour or 2 hours, máa padà wá. Ó ní voice note kan tí mo fẹ́ play tí mo sọ láti bẹ̀rẹ̀. Honestly speaking, níwájú Ọlọ́run àti èèyàn, kó yẹ kí n play ẹ̀ báyìí, but ó ti ń gùn jù. Tó bá dẹ̀ gùn jù, a lot of, and that voice note is very, very important. Tí bá dẹ̀ play ẹ̀, tí bá play ẹ̀ ní after 40 something minutes báyìí, kò ṣe gbogbo èèyàn ló máa wò débẹ̀, so wọ́n ní jẹ́ àǹfààní voice note yẹn. So therefore, watch out. Kẹ́ ṣé, àdúpẹ́ gan ni o. Mo dẹ̀ tún fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọláyọmí Kóìkì tẹ́ ń bá wa pín gbogbo ètò tá à ń ṣe. God bless you, sir. Kẹ́ ṣé, àdúpẹ́ gan ni o. Thank you.